Tá a bá ń sọ, tá a bá ń sọ, tá a bá ń sọ pé kálágbára ó ṣe jẹ́jẹ́ lójú alágídí bí ẹni à ń bú wọn ní rí sótán ọwọ́ pálábá wa ṣégi ojúmọ́ kodoro a ti gbàlẹ̀kẹ̀ lọ́rùn olóyè òun wò hóíhóí kọ̀tán bí Aláàfin Ọ̀yọ́ ojú wa dojú ẹni arọ̀ lóyè. Sìgìdì jójójó, sìgìdì bọ́ sómi ojúmọ́ po kọ̀tán bí ojú táwọn ó ti gbá ojú wa tẹ̀kọ́ tó ní kókó tó ń ti kòkò. Ẹ̀yin dà, ará Ọ̀yọ́ tí ń ti Aláàfin gbọ̀ngbọ̀ngbọ̀n kọ̀tán bí ṣebí Mákindé ló fi jọba lọ́fíìsì ìjọba. Ọ́fíìsì ìjọba ni Wándé ti dífá nígbà náà pọ́ bá ní ṣe bínú ọ́fíìsì Mákindé ọ̀hún lónìí ni wọ́n tún ti rọ ọba náà lóyè. Jàgínní rondo, jàgínní rondo, jàgínní rondo, àbùkù kan láṣejù kọ̀tán bí sálánkátó sálánkátó. Bàbá ìyàwó tó lọ kí ọmọ rẹ̀ nílé ọkọ tọ́tọ̀ lé ẹ wá wẹ̀sìn bàbá ìyàwó nílé àná. Àbùkù ńlá lọ́kàn ẹni tó pera rẹ̀ ní pàtàkì. Kò jálága mọ́ o, kì í ṣe alága ọba. Aláàfin Ọ̀yọ́ ti kúrò lálága gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé ẹ ti gbọ́ níbi àbẹ́ ẹ̀ tí ì gbọ́ wípé Olúbàdàn lálága tuntun fún gbogbo lọ́balọ́ba? Àṣé àṣé ilẹ̀ ńlá bọ̀ wá bá ọ̀wọ́ adé wa ń jẹ nínú iṣu tí bàbá wọn Adéyẹmí ti gbìn lẹ̀. Ṣé bó ní bí wọ́n ti í ṣe é kádéyẹmí Lámìdí ó tó dé? Ara ẹni tó lọ sọkún bá nígbà yẹn kó fẹ́ jọba ní Síjú Adé ọba Olúbùṣe ẹ̀rí ogun towótowó tèèyàn tèèyàn tọ̀rọ̀tọ̀rọ̀ ní Síjú Adé fi dúró ti Lámìdí. Ọba Adéyẹmí dá láàfin Ọ̀yọ́ tán, ọba Síjú Adé wá tún jọba lẹ́yìn tiẹ̀ ní kété tó dúró tán. Síjú Adé dọba tán láláàfin dìde ogun sọ́ba. Ogun tádéyẹmí ọ̀jà láyé ọba Adésọjí Adérẹ̀mí ọwọ́ agbẹ́tọba Síjú Adé Òlúyì. Mi ò lè gbà, mi ò lè gbà. Adéyẹmí bẹ̀rẹ̀ sí ní lérí kiri lórí òfin tí wọ́n ti ṣe ní 1937 wípé Ọ̀ọ̀ni of Ifẹ̀ ní life chairman fún gbogbo ọba. Mi ò ní gbọ́, mi ò ní gbà kọ́ọ̀nì Ifẹ̀ ó jó lórí gbogbo ọba. Ó lòdì láéláé pọn gbá. Ọba Adéyẹmí dìde ogun lórí ìta ló yẹ kó jó lórí ọba. Aláàfin pẹ̀lú Olúbàdàn àti Ṣọ̀ún rìkíṣí pa wọ́n pọ̀ wọ́dọ̀rẹ́. Wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀ nínú ìgbìmọ̀ ọ̀tẹ̀. Kọ̀ wá yé wọn wípé Síjú Adé kọ́ ni wọ́n ń bínú sí, Síjú Adé kọ́ ni wọ́n ń bá jà. Olúbùṣe ẹ̀rí ogun òun ò tiẹ̀ mọ̀ pé nìkan ń dìtẹ̀ níbikíbi. Kọ̀ wá yé wọn wípé Oòduà gangan baba ńlá baba wọn ni wọ́n ń dìtẹ̀ mọ́, bàbá bàbá wọn ni wọ́n gbógun sí. Ọmọdé burúkú ó bojú wẹ̀yìn, kò mọ̀ pọ́jọ́ tá a bá ṣẹ̀kọ́ lolúwéré ń pani. Ẹ wá wo ohun tí ń ṣẹlẹ̀ láàrin wọn. Ọ̀tẹ̀rìkísí tó sọ wọ́n dọ̀rẹ́ níjọ́sí ló mú wọn dáná ogun tọ̀ ní Ifẹ̀ níkọ̀rọ̀. Ẹ wá wo ohun tí ń ṣẹlẹ̀ sí wọn báyìí oní gbangba. Ẹ wo Olúbàdàn, ẹ wo Aláàfin, ẹ wo Ṣọ̀ún bí wọ́n ti ń fira wọn ṣẹ̀sín ní gbàgede ọba. Iná ọ̀tẹ̀ lè kú, ṣùgbọ́n eérú ogun kì í tutù láàrò. Lọ́jọ́ ọjọ́sí nígbà táwọn bàbá yín bẹ̀rẹ̀ ogun àtọ̀tẹ̀ sọ́ba Síjú Adé, Aláàfin Adéyẹmí, Olúbàdàn ìyẹn Àṣánìkẹ́ pẹ̀lú Ṣọ̀ún Ògúnlọlá níjọ́sí, wọ́n wá sọra wọn dàrú mẹ́ta tí ò lè dọbẹ̀nù lé Síjú Adé lórí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹpẹrẹ kábíyèsí Ọ̀ọ̀ni. Ọjọ́ ìpàdé lọ́balọ́ba lágòdì Ìbàdàn làwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta fogun lọ́lẹ̀ nìbàdàn. Kọ́ba Síjú Adé ó tó dé pàdé lọ́balọ́ba, Ṣọ̀ún ti dé, Aláàfin Ọ̀yọ́ ti dé, ọba Àṣánìkẹ́ Olúbàdàn ti dé, gbogbo ọba Òkè Ògùn wọ́n ti péjú pésẹ̀ sílé ìpàdé lọ́balọ́ba. Àwọn ọlọ̀tẹ̀ ti dáná ọ̀tẹ̀ tí ń jò lálálá kọ́ba Síjú Adé tó wọ̀lú Ìbàdàn. Erin lákàtàbú dé, okùn adé Síjú Adé Olúbùṣe ẹ̀rí ogun ẹ̀bì tí kí mọ́ pìrì àdámọ́lápá forúkú jìnnì jìnnìjìnnì ẹ̀rù tí jámọ́láyà bí àrá sísán yágbóyàjù ọkùnrin ogun Síjú Adé arélumọ bí owú agungẹ́ndé bí ẹni gẹ̀ẹ́sìn ọ̀ṣọ́kọ̀ jalúmọkùnrin wòrò wàrà wàrà. Ọba tí ń bọba lẹ́rù Síjú Adé ẹkùn ọkọ Ọ̀yọ́ ọmọ eléré dùnmí ìpè àríre tantan. Erin lákàtàbú ó rọ́wọ́ ọlá yagi lóko ìlàrí àtẹ̀lóògùn yégbè. Jagunlabi wọlé sí gbọ̀ngàn pàdé kẹ́kẹ́ pamọ́ àti òró lẹ́nu. Chief Adékọ́lá lọ́wọ́ Àdìmúlà Ifẹ̀ tó tẹ̀lé Síjú Adé ń bẹ nílé Ifẹ̀ tó lè ròyìn ọ̀rọ̀. Olúbàdàn ọba Àṣánìkẹ́ láláàfin forí ẹ̀ fágbọ́n.
Òun lọ́ba tó láyà tó lọ jókòó sórí ìtẹ́ tó yẹ kálága gbogbo ọba ó jókòó sí. Ọba Síjúadé wọlé, ó rí ọba Àṣánìkẹ́ lórí àga alága ọba. Ọba Síjúadé jáde nípàdé, kò bínú, ó lọ rí gómìnà lọ́fíìsì. Orí ogun yìí ni wọ́n wà tálààfin tún lọ kó sínú wọn, tó lọ kó sínú wọn ní Mọdákẹ́kẹ́. Ó kó sínú wọn tán ní Mọdákẹ́kẹ́, lógun Ọ̀yọ́ tún dìde lábẹ́lé sí Síjúadé ọba. Àwọn dàdàngọ́ ní tálààfin Ọ̀yọ́ rán níṣẹ́ ẹrú ṣe bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe fẹ̀mí ọmọ wọn pẹ̀lú dúkìá ṣòfò. Gbogbo ogun tí Síjúadé Olúbùṣe jà lórí ọba, gbogbo ẹ̀ pátá ló borí. Ó ṣẹ́gun Mọdákẹ́kẹ́, Ọ̀yọ́ fìkà hánu. Ó ṣẹ́gun Aláàfin, ó ṣẹ́gun Olúbàdàn, ó ṣẹ́gun Ṣọ̀ún. Ìjọba pín ìpínlẹ̀ Ọ̀yọ́, ó wá pín sọ́nà méjì. Ọ̀ọ̀nìrìṣà òun bá ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Àwọn aráabí tí wọ́n fẹ́ gbàgbà lọ́wọ́ baba ńlá wọn, àwọn dúró tira wọn nípínlẹ̀ Ọ̀yọ́. Wọn ò mọ̀ wípé ohun tó sọ wọ́n dọ̀rẹ́ ni ó sọ wọ́n dọ̀tá ara wọn tó bá yá. Ogun tí wọ́n gbé tọba Síjúadé níjọ́hun lórí alága àwọn lọ́balọ́ba tí wọ́n gbé ti Síjúadé níjọ́hun àná, wọ́n ti wá gbé tira wọn. Ẹ̀rí nǹkan, iṣẹ́ Olúwa ni. Ọ̀tẹ̀ òpé kóyin mọ́dùn, ẹ lọ rèé gbé jẹ́ ṣe ló yẹ kí kálukú ó ṣera rẹ̀ lọ́jọ́. Ẹ jẹ́ ká ṣe rere. Èbù tí kálukú bá gbìn lónìí ní ó padà wá wú, ní ó padà wá wú tó bá yá. Ẹ wá wáyé ọba tí ò rántí ọ̀la. Ẹ̀san lọmọ Olódùmarè kì í kú, ránróránró ni, kì í gbàgbé ìtàn. Ẹ wò ó, ẹ wá wọlé ayé, ayé tó tó, ayé tí ò yẹ nìkan, ayé tí ń lọ jẹ́jẹ́ tọ́mọ aráyé ń sáré kiri. Ayé ló sọ gbádọ̀gbọ́n, ayé ló sọ kótó dàpáàdì. Ènìyàn ló kẹ́sìn lóró níjọ́síjọ́sí, wọ́n lẹ́sìn òníkà nínú. Wọ́n sọdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ papọ̀, wọ́n kó o sọ́run ẹṣin, wọ́n gẹ̀sìn ní kẹsẹ́, ẹṣin fagídí sáré kólekóle. Ẹ lọ wo ohun tí wọ́n ń pè ní kẹ́sẹ́, ṣé wọ́n lè fi gún ọmọ ẹ̀dá ènìyàn? Àtọ́bọ̀ Olúbàdàn àti Ṣọ̀ún, mi ò gbọ́ rí, kò dẹ̀ sí nínú ìwé ìtàn tó ti jáde báwọn ọba méjèèjì yìí rí tàbí pé wọ́n gbọ́ wípé wọ́n lè jalága lọ́balọ́ba. Ìgbàgbọ́ wọn ni pé Ọ̀ọ̀nìrìṣà ló lórí gbogbo lọ́balọ́ba, gbogbo lọ́balọ́ba pátápátá, òun nìkan náà ló lè jó lórí lọ́balọ́ba. Ìgbàgbọ́ wọn ni pé Aláàfin Ọ̀yọ́ ní gbákejì bàbá Ọ̀ọ̀nìrìṣà. Tó bá jẹ́ páláàfin ògbógun, táláàfin ọ̀bá gbógun ti Síjúadé níjọ̀hún àná, tó jẹ́ kọ́ọ̀nìrìṣà kọ́mọ̀ ṣe life chairman títí ayérayé. Ẹ wá worú ọjọ́ òní, opportunity nìbá jẹ́ fáláàfin Ọ̀yọ́ láti jó lórí lọ́balọ́ba. Ẹnìkan kan ò ní yídìí ẹ̀ wò, wọn ò sì ní yẹ ọwọ́ rẹ̀ wò lórí ètò. Aláàfin òun ní ìbá jẹ́ life chairman fún gbogbo lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Ká sọ pé kò fogun àtọ̀tẹ̀ Ọ̀ọ̀nìrìṣà làwọn lójú. Àwọn tí wọ́n dẹ fún Síjúadé ọwọ́ amóhùntìká lára wọn. Alága tó lè gbà kọ́ọ̀nì ọ̀dá ṣe, ọwọ́ afẹ́ ṣe, ọwọ́ afẹ́ ṣe é nípínlẹ̀ Ọ̀yọ́ ṣíọ̀. Adákẹ́ránró lọ́ba tí kì í ṣègbè ìkà. Àmọ́ sáà ṣe níṣẹ́ra rẹ̀ níbi ọ̀tá gbé ń wá mí kiri. Ọmọ rẹ̀ kó sí kànga, aya rẹ̀ kó sẹ́nu mọ́tò. Ọ̀tá tó ń wá mi tí ọ̀dá gbére nílé, níbo ni bàbá mi lọ, níbo ni bàbá mi wà? Lọ́mọ gbéra nílé tí ń wá bàbá ẹ̀ kiri. Àfi tá ló bọ́ sí kànga. Ìyàwó ọ̀tá mi tún gbéra, ibi tí gbé ń wọ́mọ rẹ̀ tí ń wọ́kọ rẹ̀, òun tún kó sẹ́nu mọ́tò láìròtì ẹ̀ ráyé bí. Ẹ jẹ́ mọ́ wulẹ̀ lé, mo ti sọ sọ sọ, mo ti wí wí wí, mo ti pariwo. Ọ̀tá alẹ́ ni má dẹ̀yìn, ẹ jẹ́ lọ padà kẹ́ ẹ fúnra yín ní rìfáàsì. Ìyẹn gangan ni tó ṣẹlẹ̀ sálàáfin Ọ̀yọ́. Ẹni tó ṣẹlẹ̀ sálàáfin Ọ̀yọ́ níbi tí gbé ń bínú tó ń fapá jánú lórí alága lọ́balọ́ba, kò mọ̀ pé bínú Oòduà lòún fẹ́ rí. Ẹni tó bá bọ̀ ọ́ níjà, Oòduà ló bá jà. Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ á jẹ́ kí Olúbàdàn pẹ̀lú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ mọ̀ wípé wọ́n lè jẹ alága lọ́balọ́ba. Kì í ṣe pé ó nífẹ̀ẹ́ wọn láti ràn wọ́n lọ́wọ́, ó ń wẹ́ni kúnra ni tí ó pẹ̀lú òun láti jọ jagun lọ́balọ́ba ni. Ọba Lámídì ọmọ pé àyà gbọ́n, Ògúngbè gbọ́n, bí wọ́n ti ń gbọ́n nílé eléwúrẹ́ ni wọ́n ń gbọ́n nílé alápatà náà. Àtolúbàdàn àti Ṣọ̀ún, inú wọn dùn láti pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ jagun alága ọba. Ìgbà táláàfin ti ní yọ̀ọ̀kàn wọ́n tó bá yá, wọ́n gbéra nílẹ̀, wọ́n dìde ogun sí baba tó bí baba baba ńlá wọn.
Wọ́n jagun ọ̀hún lájàyè tán, ìpínlẹ̀ Ọ̀yọ́ dé, ọba Adéyẹmí wá yẹrí lórí àdéhùn. Aláàfin bẹ̀rẹ̀ sí ní ṣalága ọba, ó ń ṣalága lọ nípínlẹ̀ Ọ̀yọ́. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, lolúbàdàn pẹ̀lú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wá wípé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, wípé kábíyèsí, ìgbà wo lálága ọba ọkàn wá? Inú wa bí ọba Adéyẹmí Lámìdí Aláàfin anìkànjọpọ́n bínú sí wọn. Ọ̀tẹ̀ rìkísí tó pa wọ́n pọ̀ níjọ́sí ọwá di rìgímọ̀. Ẹ̀dá ayé, ẹjẹ́ á máa rántí àtúbọ̀tán ayé. Ohun táwa ò lè gbà ṣó yẹ ká ṣe fẹ́ lòmíì láyé ṣá. Iná ogun ọ̀tẹ̀ tálààfin dá níjọ́hun lọ́wọ́ ń jó ọba tuntun. Ìtẹ̀sẹ̀dáyé Aláàfin Ọ̀wọ́adé, ó yẹ ká bá fani gbólóhùn lórí ẹ̀. Idà ìṣẹ́gun bẹ nílé Ifẹ̀ tí Ọ̀ọ̀ni máa ń fún gbogbo Aláàfin Ọ̀yọ́ tó bá jẹ. Ọba Adéyẹmí Lámìdí Aláàfin Ọ̀yọ́ tó lọ, ó lọ sílé Ifẹ̀ láyé ọba Adésọjí Adérẹ̀mí, ó lọ forí balẹ̀ fọ́ọ̀ni. Adésọjí Adérẹ̀mí ó gbọ́pá àṣẹ, ọ̀pá àṣẹ́gun fàdéyẹmí Lámìdí. Ọ̀wọ́ Adéjọba ó jẹ́ Aláàfin Ọ̀yọ́ tán, ìlara ọ̀jẹ́ ó lọ sílé Ifẹ̀ kó lọ gbọ̀pá àṣẹ baba ńlá baba wọn nílé Ifẹ̀. Àìgbọ̀pá ló ń ṣe é lónìí, ńlọ́jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó rújú, ńlọ́jẹ́ kọ́mọ rógun àjálù lóríṣiríṣi. Ọ̀wọ́ Adé, kó tó bàjẹ́ jìnnà, lọ rí baba ńlá baba yín Ọ̀ọ̀ni rìṣà nífẹ̀ẹ́. Ká máa dijú mọ́rí, ká rojú kókókó níbi tí gbogbo èèyàn ti ń rẹ́rìn-ín tí wọ́n ń jó, bí ṣe lé, bí sàfin, bí ṣe patí, Aláàfin ó rojú kókókó ni. Ẹ bá wa bí Aláàfin Ọ̀yọ́, ó ń ṣagídí nílé, ó ń ṣagídí láàrin oko. Ẹ jẹ́ lọ kọ bí wọ́n ti rẹ́rìn-ín kó lè mọ́ túraká tó bá dóde àríyá tó dùn dùn dùn. Ọba ti ṣe lè jẹ́ kọ́ba ó gbadé kọ́mọ́ tí lóṣù 7 kógun ti bẹ̀rẹ̀ nílé lóko. Ọba ti ṣe lè jẹ́ kọ́mọ́ tí ìkádùn kọ́mọ́ kàbùkù kó ti lẹ́jọ́ jẹ́. Kí ló dé tí gbogbo Aláàfin máa ń lẹ́jẹ̀ lọ́rùn gan-an? Kí ló dé tí wọ́n ń tẹ̀jẹ̀ mọ́lẹ̀ gorí ọba? Bọ̀dé Thomas ńkọ́? Àmùdá Ọlọ́run ò ṣe bí aṣípa Ọ̀yọ́ ńkọ́? Bàbá ọba ìlú Ọ̀yọ́ tún jí ńkọ́? Ẹ máa retí Ológun Dúdú apá kejì ń bọ̀. Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé yín ni, Kúnlé yín ni, Kúnlé Ológun Dúdú ni. Ọkọ sọ́jà, ọkọ òṣèlú, ọ̀kan ṣoṣo ọmọ líle tó dù á bí irúnmọlẹ̀ tí lé bìrì kọ̀kọ̀. Ẹ máa múra, apá kejì ń bọ̀.